O2 rédíò ó ti àti pẹ́ O2 TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ O2 FM.
Ló bá wa fi sí. Olúwa má fi sí jàǹnàmọ́, ọmọ rẹ̀ ni ó fi sáyé lọ. Tẹ̀bítàrà àrùkà, ẹkú ìrọ́jú. Gbogbo olólùfẹ́ lápapọ̀, ẹkú ìrọ́jú. Gbogbo Isma lápapọ̀, àkú ìrọ́jú. Torí Ọlábísí Rúkáyàtù tó kúrò láàárín wa, ó ń dùn wá, ó ń ká wa lára. Àwáyé má sí òsì, ẹ̀ ṣayé re. Kò sáwáyé má máa kú, ẹ̀jẹ̀ àṣàyé re. Rúkàyà ti wáyé, ó ti ṣayé re. Ọlọ́run jẹ́ ń rí tèmi ṣe rọ̀bì Ọlọ́run. Torẹ́ni tó wálé ayé tí ó hùwà re, àlùjọ náà ni. Ẹni tó tún wáyé tó tún hùwà re, àlùjọ náà ni. Rere tí a bá wù, òun ní òkú wá kú bòdọ́jọ́ a bá kú. Ìwà tí a bá wù, òun ní òkú wá kú bòdọ́jọ́ a bá kú. Orúkọ mi Lájà Sẹ́yìn Inábù, ọmọlẹ̀ ìṣọmọ ànábì wọn lèmi ń jẹ́.
Àwọn ìgbà tẹ́ gbọ́ nípa ikú Alájà, báwo ló ṣe lára yín?
Nígbà tí mo gbọ́ ikú Alájà, ah, Allahu Akbar, mi ò mọ bí ó ṣe ń ṣe mí. Mi ò lè sọ pé ayé ni mo wà tàbí ọ̀run. Mo kàn ṣá mọ̀ pé mò ń sọ̀rọ̀, mi ì mọ̀ bóyá ayé ni mo wà, because ikú Alájà Rúkọ̀yà ó dùn wá, ó wọ̀ wá lára. Kọ́lọ́run má jẹ́ ká rí rẹ̀ mọ́ láàárín wa ni.
Ṣé tiẹ̀ láǹfààní láti ní one on one relationship pẹ̀lú wọn?
Ah, mo ní, torí birthday tálájà ṣe last yìí, a sọ àwọn ọ̀rọ̀ tó pọ̀. Ó tiẹ̀ tó lórí ọ̀rọ̀ Aláàjì mi kan tó ní inshallah Aláàjì mi ó máa lọ sí àjì lọ́dún yìí sẹ̀, because Isma tó ń wà, òun ò lè fi sílẹ̀ torí iṣẹ́ tí bàbá òun ṣe. Àkóhun wá fi Isma sílẹ̀, òun ò lè fi Isma sílẹ̀ o. Kíní kan gbà wọn pé kò sí bóun ṣe fẹ́ ṣe. Aláàjì yẹn ló tún wá ń dùn mí fún, mo tún wá ń pity bí ìgbà tó jẹ́ pé èmi làlájà níyà Ájà Zainab ẹ̀ ń lọ sí àjì lọ́dún yìí, because wọ́n ní tí èèyàn bá ń ṣe dáadáa fún ẹ̀dá ẹgbẹ́ ẹ̀, dáadáa náà ó máa jẹ́ tonítọ̀hún, bójọ́ kan bó jẹ́ ìjọ kan ìjọ kan náà.
Kí lorúkọ Aláàjì tẹ́ ń sọ náà?
Aláàjì Ìmọ́tọ́lá Onísùúrù.
Immediately náà ni mo gbé fóònù, mo rẹ̀ pè wọ́n. Mo ní, "Ah, Alájà Rúkà Gawat, báyìí báyìí báyìí, ìṣẹ̀lẹ̀ náà Ìmọ́tọ́lá ó tẹ̀ mí díẹ̀ ló fà á tí mi fi gbé kọ́ wọn. Ẹ bá mi sọ fún wọn." Tá a fi wá gbọ́ pé ọlọ́jọ́ dé ní ọjọ́ kẹta tí wọ́n kú yẹn, ọjọ́ tí wọ́n kú, ọjọ́ kẹta yẹn. So Alájà Rúkà Gawat, wọ́n so èèyàn rí táyé ń pè wọ́n náà ni wọ́n. Wàláhì súnmọ́ bí láì lẹ́sí láì lẹ́wà, because mo rántí mo ṣe launch kan láwọn time kan ní Ọ̀ṣun State. Alájà Rúkà Gawat, yàtọ̀ sí pé ó repo sọ́kọ̀, òun ni the first person, ẹni tó kọ́kọ́ ṣe kíni, tó kọ́kọ́ launch album mi. Ìyẹn wá kéré. Recently yìí, last ọ̀rọ̀ tí mi àti wọn jọ sọ ni pé Ìmọ̀tọ́lá, tí Ọlọ́run bá ń bẹ tí ń jẹ́ Ọlọ́run, Hajj 2025 yìí àjọmáṣe ni. Hajj 2025 yìí, Ìmọ̀tọ́lá, àjọmáṣe ni. Bọ̀ ṣe mọ̀ pé ẹ̀dá máa ń ru tiẹ̀, Ọlọ́run náà máa ń ṣe kíni, Ọlọ́run náà máa ń ru tiẹ̀. So mo gbà pé gbogbo ìyẹn náà, Ọlọ́run á bá mi kà kúnnú òṣùwọ̀n dáadáa Alájà wa Rúkàyà Gawat.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí?
Orúkọ mi ni Onísùúrù Ìmọ̀tọ́lá.
Akọrin, orúkọ lẹ́kùnrin sà.
Orúkọ tèmi ni Àfáà Abdulateef, tí gbogbo ayé mọ̀ sí kékeré àríyọ̀ tó di ọ̀kan lọ́mọ tí mo sì jẹ́ ọ̀kan nínú àwọn ẹgbẹ́ olórin Islam tí mo jẹ́ chief missioner fún Agége Zone.
Ikú Alájà, ìgbà tẹ́ gbọ́, báwo ló ṣe lára yín?
Ah, ṣé ẹ rí ìgbà tí mo yẹ tí ẹ mọ nǹkan tí mò ń ṣe mọ́, torí Alájà Rukayat, mímọ̀ tèmi tí ẹ mọ̀ wọn, ìṣesí wọn báyìí, ó máa ń dàbí pé ṣé kò sí àwọn obìnrin mi, kò sí obìnrin míì mọ́ ni tó yàtọ̀ sí tiwọn. Tí ẹ bá pàdé wọn báyìí pẹ̀lú tìfẹ́ tó yàrá, kódà gan ó kù díẹ̀ tó máa tá a jọ pàdé ní studio, ó ní tí wọ́n ṣe fún mi kí n má tẹ́nibọ́dì sí mọ̀. Ìgbà mo wá gbọ́ pé ó jẹ́ pé ó dàbí pé Ṣẹlẹ̀ ṣá, ṣó lè ṣẹlẹ̀ ṣá? Ó jẹ́ nǹkan tí tó bá mood jẹ́. Àmọ́ ohun tó bá ti dé, kò sí nǹkan tí èèyàn fẹ́ ṣe, wọ́n lè yàn gbà fọ́ Ọlọ́run náà ni. Láti ìgbà yẹn gan náà, ara gan ò tí ì bọ̀ sípò dáadáa, ara ò tí ì bọ̀ sípò. Àmọ́ akọ́ṣà ń fẹ́ mi pé ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, Ọlọ́run, ó máa dọwọ́ ẹ̀, ó máa dọwọ́ ẹ̀. Ọlọ́run dákun kó ṣàánú àwa tó kù náà. Ọlọ́run kó ṣàánú àwa tó kù, kó jẹ́ kí ọdún jìnnà síra wọn, kó lọ́ọ́ máa ṣe ń tẹ̀lé tẹ̀lé. Gbogbo àwa tí àwa bá wọn kẹ́dùn náà, Ọlọ́run dákun, irú ilé Ọlọ́run ṣà bá wa fi mọ bẹ́ẹ̀. Nínú ẹgbẹ́ Ọlọ́run bá wa fi, nínú Islam, Ọlọ́run dákun kó bá wa fi mọ bẹ́ẹ̀ àti ilé ẹnu kọ̀ọ̀kan wa. Láyé ànábì wa Muhammad, Ọlọ́run kó bá wa ṣàlékún kẹ́, kó bá wa ṣàlékún àforíjì. Ikú dóró. Ògbó ikú ògbó mi o. Rukayatu Gawat ní kó gbà lọ wa. Ẹkú títí tó bá wa.
Àwa nìyẹn.
Orúkọ lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ tèmi ni Alhaja Fauziat Adéyẹmí Àríkẹ́ Olókìkí Ọmọ.
Nígbà tí Alhaja Rukayat Gawat wà láyé, ìhà wo lẹ kọ síra yín?
Ah, ìhà tó takọ síra wa ó pọ̀ torí pé Alhaja Rukayat Ọlábísí Gawat Oyèfẹ̀sọ èèyàn dáadáa ni. Kódà mi lè ròyìn ẹ̀ tán. Tó yẹ pé tí Alhaja tẹ̀yìn àti ẹ̀ tẹ́ bá ní clash báyìí, tẹ̀yìn ò dẹ̀ mọ̀ pé ó ń bá yín jà, tẹ́ wá rí lóde, tẹ́ wá kí. Tẹ́ bá kí báyìí, ó máa kò ní dá yín lóhùn. Tẹ́ bá wá sọ pé à lágbájá mo mà kí Alhaja Ruka, kò máa dá mi lóhùn. Àwọn èèyàn yẹn máa wá lọ bá Alhaja Ruka. Tó bá wá lọ bá Alhaja Ruka, Alhaja Ruka wá ní ẹ olókìkí, ó sọ fẹ́yàn báyìí, ó sọ pé kinní kan ni mí, ó sọ pé mo ó ṣe, ó sọ̀rọ̀ mi fẹ́yàn. Tí máa wá ní àmì ìdè wá sọ bẹ́ẹ̀ kinní kan kinní kan, gbogbo kinní yẹn ó ti die down, ó ti tán, ó máa sọ tinú ẹ̀ fún yín. Torí tó bá ń bínú, máa jẹ́ kẹ́ mọ̀ pé òun ń bínú. Èèyàn dáadáa l'Alhaja Ruka Gawat o. Ó ṣe èèyàn gidi, ikú ẹ̀ dẹ̀ dùn wá gan. Àmọ́ àní nǹkan tá a fẹ́ ṣe fọ́lọ́run lẹ́yìn pé ká gbà fọ́lọ́run, ká dẹ̀ gbà fánàbí Muhammad, torí pé kò sẹ́ni tí ikú Alhaja Ruka ò dùn, gbogbo wa ló dùn. Ọmọ tó fi sílẹ̀, kọ́lọ́run kó jọ kó bá wa dúró tì wọ́n, kó má ṣe kú náà lákòófà, kó má ṣe ní tẹ̀lé-tẹ̀lé, kó jẹ́ kó dún jìnnà síra wọn. Ọkọ tó fi sílẹ̀, kọ́lọ́run kó bá wa dúró tì wọ́n, kó lè rí àwọn ọmọ náà tọ́jú, kó bá wa tọ́jú àwọn ọmọ náà, kó àwọn ọmọ náà dirú, kán digba, kán jẹ́ èèyàn láyé, kán gbógo ìyá wọn ga. Ọlọ́lá haúlà wàlá kùwátá ìlà bìlà ìlà ní ìlà azim. Màmá àti màmá màmá tó fi sílẹ̀ náà, kọ́lọ́run kó jọ kó bá wa foríjì gbogbo wọn.
Alhaji Wabilahi Taofik, the national missioner fún Islam káàkiri àgbáyé.
Ọ̀kan náà ọmọ ẹgbẹ́ yín tó ti lọ, Alhaja Rukayat Gawat Oyèfẹ̀sọ, ìgbà tẹ́ tó ń pa kú wọn, báwo lẹ ṣe sí ìròyìn mẹ́sìn?
Bá ó lágbára, ó lágbára. Kò sí mood tó bóníkálukú jẹ́ tó bá wà ní jẹ́ púpọ̀, torí kò tẹ́ ẹ̀ mú àpẹẹrẹ irú ẹ̀ wá. Ní táwọn ìlà tá à ń sọ̀rọ̀, tá à ń pàdé lónìí, tá à ń ṣe gbogbo ẹ̀ ní ìbá gbogbo system ló dàrú bẹ́ẹ̀ tí àwọn tó padà sọ́dọ̀ Ọlọ́run pítọ̀ bá a ti wálé ẹ̀kọ̀ọ̀kan náà ní àlọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ìyá tó lọ yìí, bàbá, irú èèyàn wo ni wọ́n?
Ah, Alhaja Ruka ọlọ́yàyà, ẹni tó nífẹ̀ẹ́ kejì, ó ṣà ń fẹ́ kí wọ́n ṣáà ga, kò síbi tó bọ́lọ́run ti pọ́nlé tó, ó ṣe gbéga tó, kò síbi tó ti pàdé irú wa àbẹ́lòmíràn tó jẹ́ àjọ abẹ́ báyìí báyìí ẹsẹ̀kẹsẹ̀ Alhaja Ruka máa jọ mọ́ yín, máa ṣe dáadáa, ìwà dáadáa lèmi o, mo máa Alhaja Ruka yà wọ́n.
Kí lẹ pàdánù?
Ah, nǹkan ńlá la pàdánù lórí Islam, nǹkan ńlá, nǹkan ńlá, nǹkan ńlá la pàdánù. Ìyẹn ẹ̀dá kan tó jẹ́ pé kò ń fẹ́ kí nǹkan dàrú, kó ṣàtò, kó ṣàtò, kó ṣàtò. Táwọn kan bá ń jà, tó náà bá tó bá wà mẹ́tọ́ jọ ń jà kọ̀kọ̀, òun náà tó máa kàn jẹ́ pé má wọlé, máa lọ yanjú ẹ̀, má wọlé ṣáà fún mi táì máa yanjú, á sì yanjú ẹ̀. Tó a pàdánù ìfẹ́, ìmọ̀ràn, ọ̀yàyà, àpàdánù ẹ̀ wàláhì lára ajá.
Akọ̀rẹ́.
Ọlọ́run bá fún
Elégbèdé.
Báwo lẹ ṣe jẹ́ nínú ẹgbẹ́ Isma?
Èmi ni Ọlọ́run ní kí n jẹ́ National Secretary Isma lẹ́yìn Isma worldwide.
Sá ọ̀kan nínú àwọn ọmọ ẹgbẹ́ yín, Alhaja Rukayat Gawat Oyèfẹ̀sọ, wọ́n jáde láyé. Àwọn ọmọ ẹgbẹ́ yín sì ni wọ́n. Nígbà ayé wọn, irú èèyàn wo ni wọ́n sẹ́gbẹ́? Irú èèyàn wo ni wọ́n sáwọn ọmọ ẹgbẹ́?
Alhaja Rukayat Gawat Ọlábísí Oyèfẹ̀sọ, ó jẹ́ èèyàn tó dáa púpọ̀, tó dẹ̀ fẹ́ràn ẹgbẹ́, tó nífẹ̀ẹ́ ẹgbẹ́, tó dẹ̀ ń ṣe dáadáa sẹ́gbẹ́. Ikú wọn, jáde láyé wọn, ó jẹ́ ohun tó dùn wá púpọ̀, ṣùgbọ́n kò sí ohun tí a fẹ́ bá Ọlọ́run fà, a gbà fọ́lọ́run ni.
Ó dùn wá, kò tẹ́ wa lọ́rùn, ṣùgbọ́n a gbà fún Ọlọ́run nítorí pé Ọlọ́run ọba tó dá wa, adìẹ Ọlọ́run ni wa, ìgbà tó bá wùn ló máa mú wa. Ìgbà tó Ọlọ́run ní káwọn ṣíwọ́ṣẹ́, òun náà ṣíwọ́ṣẹ́ yẹn. Kọ́lọ́run bá ṣe ikú nísinmi fún wọn.
Alájà ọmọ ẹgbẹ́ yín ni wọ́n. Yorùbá sì bọ̀ wọ́n ní àríṣe àríṣe làríkà, àríkà ní abá àrègún. Ǹjọ́ láwọn ipa kan tẹ̀lé tọ́ka sí pé ẹni tó lọ ikó nínú ẹgbẹ́ yín fún ìdàgbàsókè ẹgbẹ́ yín?
Tí ẹ bá wò ní tẹ bá pẹ̀ ẹ̀ ń follow Isman dáadáa, ẹ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn issues kan ṣẹlẹ̀ ní Isman táwọn kan bínú, pé àwọn kan lọ dára.
Another Peaceman sílẹ̀.
Peaceman tẹ̀ kọ́.
Peaceman gan tó pé méjì.
Ìmí tún wà wọ́n lọ dá sílẹ̀. So ṣùgbọ́n ẹ̀hún Alhaja Ruka wà náà tí ó ń gbìyànjú, tó ń ti ara rẹ̀ pé Ọlọ́run ò fẹ́ kí ẹbí túká, pé kí a padà ká di ẹyọ kan. Ṣùgbọ́n a dẹ̀ wà lẹ́nu iṣẹ́ yẹn lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí láti rí dájú wípé ẹgbẹ́ Isman àtàwọn tó bínú lọ, àwọn aggrieved members tó bínú lọ, kán padà ká di ẹyọ kan padà as Isman, as one body. Ṣùgbọ́n Ọlọ́run ò ní pé kí Alhaja Rukaya kí ó wà ní ayé mọ́lẹ̀ ní láti lè parí iṣẹ́ tí a bẹ̀rẹ̀, torí pé a jọ bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí ẹ̀ ní láti rí i pé a sọ Isman di ẹyọ kan.
Ẹ ṣé o.
Thanks for watching. Kindly subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.